Ẹ káàárọ̀ o, gbogbo ẹ̀yin ọmọ Àtìbà pátápátá. Mo kí gbogbo ẹ̀yin ọmọ aládé nílùú Ọ̀yọ́ Aláàfin. Mo kí gbogbo ẹ̀yin olóyè, bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùnlù. Ẹ jọ̀ọ́, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi pín kinní yìí kó kárí sí gbogbo Ọ̀yọ́. Ìṣítí lásán lọ̀rọ̀ yìí o, kì í ṣe pé a fi fẹ́ tàbùkù ẹnì kankan. Ní ìlú Ọ̀yọ́ Aláàfin tó ní ọba tó ní ìjòyè, tí a sì ní àwọn aṣojú káàkiri, tá a ní APC, PDP, tí gbogbo ọmọ ìlú dẹ̀ ń jà fún nítorí àtijẹ, nítorí àtimu. Ìlú aládé, ìlú olókìkí, ìlú tó jẹ́ pé ó kéré àmọ́ ata ni kò ṣeé fi rẹ́jú, òní Ọ̀yọ́ Aláàfin. Ọba tá a ní táwa mọ̀, òní ọba àkọ́kọ́, ọba tá a mọ̀ ní ọmọ Odùduwà. Ìlú tó jẹ́ pé ẹ̀yin náà lẹ kápó, lẹ kó àpò lápò, ẹ̀yin lẹ gbin ìgbàdo ọ̀ràn sẹ́ńkùlé ẹlẹ́ńkùlé, ẹni wọn ò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, wọn ò gbọ́dọ̀ tú kúrò. Ìlú olókìkí, ìlú Adéyẹmí, ìlú Adéníran, ìlú Kórè ọba Kòso, ìlú Ṣàngó. Ní ojú ayé wa, nílùú baba ńlá wa ni wọ́n ti gbé Mọ̀rúfù ọmọ Lákòónú Akíntúndé aka Tòlá Ọ̀yọ́. Ó ti di 20 something days báyìí. Ààrí ìgbìmọ̀ Ọ̀yọ́, bóyá èmi ò wá mọ̀ ni o. Ààrí alákòóso Ọ̀yọ́, bóyá èmi ò mọ̀ ni o. Àgbúrò nǹkan kan látẹnu àwọn ìjòyè, àgbúrò látẹnu ọba. Àmọ́ kí ló dé? Kí ló ṣe àwọn ọ̀tọ̀kùn ìlú tá a pariwo sáyè, tá a pariwo síta? Nítorí pé Yorùbá ní tẹni tó dé la rí o, àmọ́ tẹni tó ń bọ̀ o. Wọ́n wọlé, wọ́n gbé ọ Akíntúndé ní inú ilé ẹ̀ nílùú bàbá ẹ̀ ní Ọ̀yọ́ Aláàfin, nílùú tó lọ́ba tó níjòyè. Gọ́vnà Ọ̀yọ́ State, ààrí kan sọ nǹkan kan. Wọ́n gbé ọmọ ọlọ́mọ àgbàlagbà láì ṣàròbó. Gọ́vnà Olúwa kò sọ̀rọ̀ ní abẹ́ gọ́vnà. Wọ́n gbé ọmọ ọlọ́mọ láì ṣàròbó. House of Representatives Ọ̀yọ́, wọn ò sọ nǹkan kan. Wọ́n gbé ọmọ ọlọ́mọ láì ṣàròbó. Ẹ̀yin ọ̀dọ́ ìlú, ẹ̀ jáde kẹ́ ẹ pariwo síta. Kódà bó ṣe kẹ́ ẹ ké lọ wájú ààfin Aláàfin Ọ̀yọ́, kẹ́ ẹ ké lọ wájú Aláàfin Ọba Lámídì Adéyẹmí, kí gbogbo ìlú mọ̀ pé ẹ ké, ẹ ṣe. Ọ̀rọ̀ ń bọ̀ lọ́jọ́ iwájú wí o. Tẹni tó dé la rí o, àmẹ́ni tó ń bọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ apá lẹ́nìí, tó bá ṣẹ̀ṣẹ̀ ẹsẹ̀ lọ́la, kó ní kálukú má bínú o. Àmọ́ bí tèmi wá ń rí báyìí sìn, ẹ ti fi ń jẹ́ kó yí àwa tá a jọmọ Ọ̀yọ́ wípé ká ṣọ́ra. Ọ̀nà wo la fẹ́ fi wálé nígbà tí irú nǹkan báyìí ti ń ṣẹlẹ̀? Ẹ parọ́ mọ́mọ́ Lákòónú bó ń ṣe Yorùbá Nation, ẹni tí ò gbé flag rí. Ẹ dìtẹ̀ ọmọ Lákòónú nítorí ó jẹ́ APC. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin olórí APC Nàìjíríà dà? Ẹ̀yin olórí APC Ọ̀yọ́ dà? Ipa wo lẹ kó? Ọ̀nà wo, kí ni nǹkan tẹ́ ẹ ti ṣe lórí Mọ̀rúfù Tòlá Ọ̀yọ́ tí wọ́n gbé? Gbogbo yín dẹ̀ ló ṣiṣẹ́ fún. Gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ̀yin PDP tẹ́ ẹ wà lọ́yọ̀ọ́ àtẹ̀yin APC tẹ́ ẹ wà lọ́yọ̀ọ́, ṣọmọ ẹni máa ń ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kọ́ filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì ni. Èrè wo la fẹ́ rí nínú ìkà? Wọ́n lọ́gàgùn sójà kan ní Tòlá Ọ̀yọ́ ṣẹ̀. Ọ̀gágun alágbára náà tó wá ń fọwọ́ ọlá tó fi gbá ọmọ Ọ̀yọ́ lójú nínú Ọ̀yọ́ Aláàfin tá a dẹ̀ tí mọ̀ díẹ̀ dọ̀la, irú alágbára wo nìyẹn? Ẹsẹ̀ mẹ́fà ni o. Gbogbo ẹni tó bá rántí ikú Gáà kò mà ní ṣèkà láyè. Ìwọ tó o bá lágbára, ìwọ tó o jólówó, ìwọ tó o jọ́ lọ́lá, tó o jọ́ lọ́lá, ẹsẹ̀ mẹ́fà ni. Kó o kọ́lé ogún, kó o ra mọ́tò 600, kó o níyàwó rẹpẹtẹ láàfin, kó.
Kó o fi góòlù ṣe adé idẹ ní gbogbo lílé ibi tó ń yàgbẹ́ sí, ẹsẹ̀ 6 péré ni. Gbogbo òkà tá a bá ṣe, ẹsẹ̀ 6 ni. Irú kí lọmọ Lákòónú lè ṣe tẹ́ ẹ máa gbé 20 something days àgbúrò ẹ̀? Ẹ̀dẹ̀ ní ká dákẹ́. Ẹ wájú ń yé wa pé a lè wálé mọ́. Ẹjọ́ ń yé wa pọ̀ yọ Aláàfin kò save fún wa tó fi lè lọ múyàn kí wọ́n lọ gbéyàn nílé ẹ̀. Ẹjọ́ ń yà wá ọmọ yín tá a wà lókè òkun káàkiri àgbáyé pé ilé wíwá fún wa gan ti di ìwọ̀. Bẹ́ẹ̀ ni awálé ọdún lásán, amọ̀yẹ àwa tá a wálé ọdún látòkèrè, sickness la gbé lọ, àmọ́ tán fún wa mu, àmọ́ tán fún wa jẹ, adẹ̀fẹ́ tọ̀yọ̀ ṣe. Ṣó dáa bẹ́ẹ̀? Kọ́mọ aláṣọ kó máa wìkísà, ṣó dáa bẹ́ẹ̀? Kọ́mọ ẹlẹ́ran kó máa jẹ egun, ṣó dáa bẹ́ẹ̀? Kọ́yẹn tó ń tewédú kó máa salẹ̀ jẹ nílùú bàbá rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe kinní yìí, tẹ́ ẹ wá lọ́wọ́ nínú bí wọ́n ṣe mú Mọ̀rúfù ọmọ Lákòónú ẹ̀, ọjọ́ ń bọ̀ ni o. Àsìkò máa yí, ìgbà máa yí, ìgbà máa yí, ó máa wá pẹ́ nìkọ̀ọ̀kan káàkiri àgbáyé. Ẹ parọ́ mọ́ ọmọ Lákòónú nítorí tó ó ti jẹ́ ọ̀rẹ́ Sunday Igboho. Ẹ parọ́ mọ́ ẹ ló ń gbé ẹ wọ́n ń fowó ránṣẹ́ ni. Ẹ parọ́ mọ́ ọmọ Lákòónú torójọ́ ọ̀rẹ́ ààrẹ Almarufu. Ẹ parọ́ mọ́ ẹni wọ́n ṣe Yorùbá Nation. A ṣe Yorùbá Nation o, a ṣe Yorùbá Nation, kí ló ṣe débi pé ẹ lè mú? Justice must be done. Ẹ̀yin ọ̀dọ́ ìlú, ẹ̀yin èwe tẹ́ ẹ wà lọ́yọ̀ọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin olórí ọ̀dọ́ lọ́yọ̀ọ́, ṣé òṣó lórí ọ̀dọ́ mọ́ ni tó fi wá di pé wọ́n mú ọmọ Lákòónú láti 20 something days, everybody dẹ̀ dákẹ́ lọ́yọ̀ọ́? Ṣé wà lélẹ́yìí? Tẹ́ ẹ bá ní a máa wálé mọ́, á dùn síbi tó rí bá ibi tó orí dá wa sí. Gbogbo kó lè dá táwa kọ̀ọ̀kan ń gbìyànjú láti ṣe lọ́yọ̀ọ́. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ náà, ẹ gbáradì. Tá a bá tún wí náà, ọ̀tẹ̀ náà lẹ tún máa fi bẹ̀rẹ̀. Ọ̀tẹ̀ tó fi tẹ Ọ̀yọ́ tẹ́ ẹ fẹ́ kílẹ̀ da, ọ̀tẹ̀ táwọn bàbá ńlá bàbá wa ṣe tá àti ìrírí Ọ̀yọ́ tó dáadáa dè ní, ọ̀tẹ̀ yẹn náà ẹ fẹ́ ká mú kúrò ńbẹ̀. Ìjà lẹ́nìí, ìjà lọ́tún. Sọmọ Lákòónú tá a pè tẹ́mi gangan fúnra mi pè ipe gbogbo àwọn tó ń jà káàkiri ní Ọ̀yọ́, ẹ jẹ́ ká jókòó ká parí ẹ̀ fún wọn. Èmi Mọ̀rúfù ọmọ Yẹ̀kínní, bẹ́ẹ̀ ni ààrẹ Àmàrúfù lórúkọ mi, èmi ò fi parọ́, ọmọ Ọ̀yọ́ Aláàfin ni mí. Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ má jọ ọmọ Àtìbà, ọmọ àjò yọkọ lẹ́nu tọ̀tọ̀ níkan àjìfà. Mo pètùlá pé gbogbo àwọn ọmọ wa tó ń lura wọn, tó ń para wọn yìí, tó ń lura wọn lórí obìnrin tí ò tọ́, ẹ ṣe. Mo pe House of Representatives wa náà, wọ́n níjà obìnrin náà ń jà. Mo fi owó mi, mo ra walkie talkie láti ìlú òyìnbó, mo rà á ránṣẹ́ sílé ipe kí àwọn boys máa fi command ara wọn, should in case tó bá rẹ́ni tó ń ṣe wàhálà. Ní tùlá máa pe ẹgbẹ́ sí i, ó máa pa àwọn boys, ó máa parí ìjà náà. Jọ̀wọ́ lẹ ti rí kan tó jà? Ẹ wá mú ọmọ Lákòónú sílé, ẹ dẹ̀ lérò pé ó dáa. Ẹ jẹ́ ká ṣe eré o. Ohun tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ tán ní lọ́la o. Àṣegbé kan ò sí o, àṣepamọ́ ló wà o. Ire o.